Ẹlẹ́ẹ̀lẹ́ta fún mi ní àbí Shoprite mo ti rà bí.
Àbẹ́sọ̀rí ń tọ̀gẹ̀dẹ̀, àbẹ́sọ̀rí ń tìrèké.
Ìwọ Bísọ́lá ọmọ Àkọ́kẹ́, n ò pín ọ síre lẹ́yìn, mò ń pín ọ fúnkún ni.
A kì í gbórí odó pètè odó, a kì í gbórí ọlọ́ká pètè ọlọ́, bẹ́ẹ̀ ni ẹnìkan ò gbérí àjà kó pètè èèyàn.
Abisola Aládùn ó mà ti pààyàn, kódà ọ̀dọ̀ balẹ̀ ló wà báyìí.
Ṣùgbọ́n kò lè gbọ́rọ̀ sí lẹ́nu.
Ìwọ ọlọ́bẹ̀ sùn o.
Ìṣe wa bẹ ṣú. Àwọn ọ̀dà tí bá bẹ ṣú lọ́wọ́ tọ́gẹ́ bá gé mi lọ́wọ́ ńkọ́ táwọn sọ̀ bẹnu ṣọ́bẹ̀ ò ti sọ ohun tó fẹ́ ṣe.
Ìgbà tó bẹ ògé ọlọ́wọ́ tí ògé ọlẹ́sẹ̀, kí lọ́wọ́ àtẹsẹ̀ rẹ kí ló wúlò fún?
Oníṣẹ́ kó bá a lójú ọwọ́ tí mo gbẹ̀yìn ojú rẹ̀.
Kí ó pọ̀ fọwọ́ gbójú rẹ̀ lásán o.
Ẹ̀yin kúkú làjogún àsìkò ogun làṣàgùn àtọ́gùn àtògùn wọ́n jẹ́ kó jọ wípé méjèèjì ní mú ní là.
Wọ́n wá jẹ́ kó yí ọ pé ọjọ́ eré ni wọ́n ránṣẹ́ kó ṣeré, ọjọ́ ìjà ni wọ́n ránṣẹ́ pàṣábàrí, ọjọ́ ogun ni wọ́n ránṣẹ́ pológun kó wá bá wọn fojú dígun.
Ìyá ìpàdé.
Ọ ní ẹ̀ mọ̀mọ̀ kan lẹ́sẹ̀.
Ìjàkíjàkí, ṣọ́ ara rẹ. Àwọn ò sọ pé dandan kó ṣẹgbẹ́, ṣùgbọ́n kó jáwọ́ náà rọ̀ lọ.
Kẹ̀sì rí pẹ́ jíṣẹ́.
Ṣé o gbádùn ṣá kó o tó sorí borí àwọn ọmọ Kwara?
Dákun, ṣé o fẹ́ nà ni?
Ọ̀ngúnyàn mi kéré o, ọ̀n fi mí jókòó kéré, ọ̀ ní kéré òkò délé o.
Níwọ̀ náà. Ó dábẹ́ yá mi bá wá ń dágbádá iná támọ̀tẹ́kùn gbẹ̀wẹ̀jẹ̀ bí kìnìún bá ń bá wá ń daṣọ àkísà bora ṣẹ́gbẹ́ ajálẹ̀kùn ṣe bí.
Láti àná wọ́n ti gbé arábìnrin kan wá sọ́dọ̀ mi.
O ò ní kú, o ò ní kú.
Ajínigbé tí ń gbéyàwó, aláàmú ń fọmọ fọkọ, labalábá ní àjò faṣọya lòún fẹ́ jó lọ́jọ́ náà.
Òwe amúdẹ̀mí sẹ̀sà àkẹ́rẹ́kẹ́rẹ́.